Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive in into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó wà tó ti dá láàrin àwọn méjèèjì. Tó bá wá rí bẹ́ẹ̀ lọ́jọ́ tèmi, ẹ̀yin ní ìdájọ́, ẹ jẹ́ ká ra dájọ́. Ṣó ti yé yín? Ẹ̀yin bloggers, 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 ẹ ṣe díẹ̀díẹ̀, ẹ tẹ̀ díẹ̀díẹ̀. Ọlọ́run á fún Àyànkúnlé ní omi ìrọ̀rùn alẹ́ kọ́ bá láàánú tó máa tún gbé wọn sókè, because as in nǹkan tá à ń gbọ́ ni pé wọ́n ní wọ́n ti lọlẹ̀, wọ́n ti down. Ọlọ́run á jẹ́ kí wọ́n gùnkè lágbára Ọlọ́run. Àwọn èèyàn á gbọ́ wọn sí rere. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń dájọ́, tẹ́ ń bèbú, tẹ́ ń ní gbogbo comment gbogbo yín, tí bá ka comment, ṣé kí n lọ sí comment section mi fún yín? Mi ìlú comment one point something millions comment lórí kíní mi. Ah, ẹ̀ ń try ẹ̀rí pé kò sí ẹni tí mo respond. Ẹ̀wọ̀n tó bá kọ̀ fi red head sí ni máa ń block. Ìwọ́n tó bá ti mọ̀ kó o fẹ́ máa rí mi, má fi red head sórí show anybody. Tó bá red head sí, máa block ẹni. Àwọn ìsọnù bloggers sọ láì ìsọnù bloggers ní báyìí, wọ́n máa jókòó ni wọ́n ti rí nǹkan tó yẹ fi pawó. Ṣó sì yé yín? Ìgbà tó dùn ni mo fi wọ̀nyí. Ìmí tún wà o tó jẹ́ pé mo tún rí yẹn, mi ò tí ì gbé yẹn ni màá tún gbé yẹn wá. Ẹ má rí ibẹ̀ yẹn, gbogbo wọn jọ wà, Àyànkúnlé, Wàsíù àtọ̀wọ́n bíi mẹ́ta kan, wọ́n jọ ń rojọ́. Wọ́n yàn tún nígbà yẹn, ó dà pé mi mọ ibi tán wà ní club kan tán wà. Mo tún rí yẹn náà. Blogger is because of money. Ọgbẹ́ni, yes, because of monetization ni. So ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So ẹ̀yin tẹ́ ń bèbú àbí tẹ́ ń àdéhùn, tẹ́ ń pàdé chat mi, tẹ́ ń pariwo dùn wọn ni, ṣé níwọ̀n lẹ fẹ́ kí n gbé wà ní? Kí ló ń ṣe yín náà? Ebi kan tó wá gbé sórí kó ṣe ara ìjọ àlàó náà máa bá wọn gbé. Èmi ṣé bí mo kọ́kọ́ gbé ní tẹ̀lé pariwo dùn wọn ní odò. Ẹ̀yin kan máa enjoy ẹ̀, enjoy to the fullness of God ni. Ṣó ti yé yín? Àmọ̀rí lélẹ́yìí ẹ̀nà àmọ̀rí yóò bá kù. Ṣó ti yé yín? So thank you everyone for joining me this night. Don't forget to like and love. This is Amori the Comedian. I don't have hatred. I don't have haters. Haters is not in my dictionary and I will not have. I love every one of you. Don't forget, this is Amori the Comedian. Ṣé ká máa lọ? Ṣé ẹ tún ní kankan tá a fẹ́ fi sọ ni? Ṣé náà rọ̀ tó ń ṣẹlẹ̀ lórí ayélujára? Ṣé mi fẹ́ try láti avoid gbogbo àwọn tó ń jà yẹn? Ẹ mọ̀ wá arabu ti pọ̀ jù. What about those boys that made it with you? Àwọn yẹn náà jáde náà, àwọn yẹn náà jáde. Ṣé kí n lè play ẹ̀kọ́ fún yín? Ẹ yẹn sọ fún yín. Ṣẹ́rí ìjò dọ́là, orúkọ burúkú ló ń sọ ni, ṣùgbọ́n àwọn tó ń gbowó lórí monetization, wọn mọ̀ pé orúkọ burúkú ń sọ, orúkọ burúkú sọ. Ìjò dọ́là, owó ló ń pa fún wọn. Ẹ̀yin èèyàn, ẹ wo owó Yorùbá ti ṣéǹjì sẹ́ẹ̀. Mo níjò dọ́là, owó ló ń pa fún wọn. Ah ah ah, okay. Ìjọ dáramọ́ rí olójú àwo ewé àwẹ̀mí nìyẹn o. Ìjọ dọ́là, owó ló ń pa fún wọn. So ẹ má rò pé bóyá ẹ má rò pé wọ́n máa rí anything less than what Amori said irọ́ o. Ẹ lè rí less, àì lè máa rí, because owó ló ń pa fún gbogbo wọn. Ṣe rí one thing, àwọn tá ní problem, àwọn tá máa ní àwọn commentator kọ́láàsì tá máa ń ṣe ẹ̀, bloggers tá máa ń kọ́ọ̀tì, problem dé. Ṣó ti yé yín? Bloggers are the main problem, wàláì. So when ṣe rí, the only thing you can escape them is that don't answer them, don't grant any interview. If you grant any interview, ẹ ti wọ gàù. Don't grant any interview with any bloggers. Don't grant. Wàláì, ìjà ti do, ìjà ti ẹ. Ìyá mi Olúṣọlá Yusuf, ẹ̀ka lẹ́mà. Ìjà ti dòrò. Wàláì, ìjà ti dowó, ìjà ti dowó lọ́wọ́lọ́wọ́ yìí ni. Ìjà dowó, ìjà dọ̀rọ̀ ló jẹ́ ká bọ́ síta o. Ìjà ti dowó, ìjà ti dọ̀rọ̀. Tó anybody tẹ́wáyé tó ń jà, ẹ má bá ti ń bẹ̀kùn fún ọ ní owó, ó ti ń jáwó. The more tí ẹ bá ṣe jà, táwọn èèyàn ṣe wò yín sí, bówó ṣe ń ṣe ń pọ̀ sí nìyẹn. Ó tẹlómi máa padà dé ẹ̀wọ̀n. Kọ́tẹ̀ tó dẹ́wọ̀n, wọ́n á ti kọ́kọ́ lò fún nǹkan tó yẹ kán ṣe náà. Wàhálà ìmáàmì, wọ́n á dọ́kọ́ lò fún nǹkan tó fẹ́ ṣe náà. Ìjà ti dowó, Ọlọ́run, ìjà ti dowó. Ẹ má pààrọ̀ ọ̀fẹ́ni tó bá fẹ́ jà. Tẹ́rí monetization lórí péjì ẹ̀, kò ní dá yín lóhùn. The more tẹ́yìn ṣe ń wò ó.
Tó ṣe ń ṣépè, "Come over here, you are the idiot." Ó mọ ó lè má dé inú ẹ̀. Tó bá pa chat tán, á ní àwọn olóyìí ní wọ́n pa ó ní wọ́n pa wó. Bó ṣe ń roll nìyẹn. The more tó bá ṣe gbé, táwọn èèyàn ṣe wò ó, tó ṣe go viral, the more tí mo wo ẹ, mo gbé fídíò kan, mo dẹ̀ wo owó tó wà lórí ẹ̀. Please don't join them to hey yeah, olórí, you know me now, I will not do that. You trust me, trust me. Whosoever that come to social media for solution will get at last me. Trust me, olórí ẹ, trust me, I will not try that. Àwọn ọmọ fẹ́ bájà. That is why I said everybody is my friend. I don't love everybody, I don't hate anybody. Ọlọ́run ọmọ bí ó tẹ́ kí n gbọ́ ni wọ́n. Àwọn tó ń gbowó owó ni wàláì. Ẹ trust me, mo ò ní bẹ́ anybody jà. Mo dẹ̀ kí n báyọ̀ ṣe gan fight o, àbí kí n support ẹ. Tó bá ń jẹ́ alágbájá jà, wàláì, mi ní bẹ́ẹ̀ ní ẹ̀jà. Tẹ́ni ẹ bá jẹ́ ọ̀rẹ́ mi, máa love ẹ̀ dákú. Someone call my attention, like kí n ṣe mic ẹ̀. Ẹ̀yìn kan pè mí sákèsí rẹ pé aha, àmọ́rí ó ní ọmọ celebrate Esabod, tó bá celebrate Esabod. Mo ní Esabod is yewé, ò kì í ṣe mi ò hate wọn. Àwọn team leader, mo mọ wọn, team leader AJ, Queen AJ, ò kì í ṣe mi ò hate wọn, yọkọ mi ni wọn. Ṣé dàpé Dorcas náà, ọmọ odó, àwọn ọmọ odó wà ń bí, ọmọ ewé wà ń bí, ọmọ oníbòdì, ọmọ ṣá wà ń bí báyìí. Àtúnṣe Ọlọ́run tí ń bá bá wọn jà, àwọn tí wọ́n ń lórí profile wọn wà ń bí báyìí. Mo ò lè bá anybody jà nínú gbogbo wọn tó wà yẹn. Ọkọ tó mọ̀ ṣe náà ṣe yẹn. Ẹ má jọ ẹ wo ẹ má ti pa chat tán, wọ́n máa fi gbogbo yín rẹ́rìn. They will soon run èèyàn. Ah, tó bá ti run gbogbo life èèyàn, àní wọ́n dẹ̀ ń bully èèyàn. Àìmọye wọn tó ti bully tó ti dé hospital. Ṣé dáwọn tó máa ń bully yẹn, èmi kàn máa ń sọ fún àwọn èèyàn pé jọ sá fún wọn. Má mú any bloggers lọ́rẹ̀ẹ́. Tó bá ti sọ pọ́n fún wọn lówó, má lọ dáwó ń bẹ̀, nítorí ijọ́ tí bìrì bá máa yí, wọn máa yí dàlẹ́ lórí. Má bá bloggers kankan ṣe ọ̀rẹ́. Wo, wọn ò ní ro títí ẹ mọ̀ ìmọ̀ tara ẹni náà máa rò. Wọn ò ní ro pé okú bó kú. Owó tí wọ́n mọ̀ fẹ́ gbà, fame táwọn fẹ́ ní, cheap point táwọn fẹ́ kà lọ́wọ́ wà áfítà. Má mú bloggers òṣì kan lọ́rẹ̀ẹ́. Tó bá ti gbé case lọ fún blogger, Ọlọ́run, tó bá ti gbé bí oní kankan tó ń bọ́ dẹ̀dẹ̀ mọ́ fi kí blogger bẹ́ẹ̀ yanjú ọ̀rẹ́ gbé lọ, má jẹ́ kán jọ ọ̀rẹ́ ẹ̀. They are evil. Tó bá after Facebook, wọ́n mọ̀ ọ́ máa fi ẹ́ wá cash point. Olórí burúkú ni. Má bá bloggers kankan ṣe ọ̀rẹ́. Má ṣe notice me, má wàá fame dọ́dọ̀ wọn. You are on your own. Sórí èmi tí mo já mọ̀lẹ́ tí mo kéré, someone called, èèyàn kan pè mí láti kinní ní à, àwọn èèyàn kan kàn sọ̀rọ̀ mi kinní kan, mo kàn rẹ́rìn. Ẹni òun kàn rẹ́rìn pé ah, ọ̀gá ọ̀ láyọ̀ náà ti wá dé gbogbo ibi táwọn èèyàn ti ń sọ̀rọ̀ ẹ̀ báyìí. Mo ní díẹ̀díẹ̀ náà ni èmi náà kọ́ lọ́rùn ni. Ṣó ti yé yín? Má fi àwọn blogger òṣì ṣe ọ̀rẹ́, má lọ bá wọn. Wọ́n máa record ẹ̀, wọ́n máa fi bẹ́ẹ̀ jà lọ́la, wọ́n á fi use against you tomorrow. Wọn ò ní àṣírí, wọn ò ní nǹkan tó ń jẹ́ ṣé humanity lẹ máa ń pè. They don't have. Wọ́n ti ta soul wọn fẹ́ ṣù. They just want to make money, money, money. They don't care, they don't care. Kí àgbọ̀nlé ẹ fọ́, kí ilé ẹ fàyà, kó kàn wọ́n títí wọn tóun bá ti rí owó yẹn, àwọn gbàgbé pé ẹyin lòun kẹyìn bá fọ fọ kó fọ, kápátá bá máa jí dìde kó jí dìde. Wọn rán ẹ, wọn ò ní nǹkan tó ń jẹ́ ẹ̀rí ọkàn. Àwọn bloggers tó ń rí ọ̀rẹ́ rí ọkàn because owó tí wọ́n fẹ́ paná wà after wọn, wà after ìwọ. Ìwọ ló mọ̀ pé ìwọ ló mọ̀ bóyá wọ́n pa ẹ́ sínú ilé, kò rán ẹ. Kó lọ sí hospital kan jí ẹ dìde, wọn rán ẹ. Kó wọ coma, blogger ò rán ẹ. Kó wà lọ hospital kan sọ kán pé blogger pé o ti fẹ́ kú, wá ní ṣó ti kú ni, kò bí kò tí ì kú. Kan tó ń jẹ́ blog, don't move with them. Don't go and ẹ má lọ comment lọ́dẹ̀ wọn. Don't let them to know you, because when you started commenting them, lọ́tí mọ̀ pé this is our top fans tàbí kíní wọ́n máa blog ẹ kú ni. Wọ́n ò rún ẹ.
I don't understand why wọn bí wọn ò get ẹ̀. Tẹ́lẹ̀ bá pè mí, tó bá sọ ọkọ mi fún mi ní àwọn bíbù tẹ́ ẹ̀ ń ròyìn, wọn ò ràn yín. Kí ló wá débẹ̀? Àmì ẹlòmíì tó bá gbé case ọba mi ní kí lè wá débẹ̀. Màná mo rí kíní kan mi ò mọ̀ tẹ́lẹ̀ bá ti mọ̀. Ó yẹ kí ẹ yẹ kẹ́ writing wọn ó speak, ọ̀rọ̀ tó ń sọ ó speak, body language wọn ó speak who this person is. Báwo lẹ ṣe ń get ẹ̀? Tẹ́rí tí bloggers bá ń ṣe show, tí máa ń wọ̀ báyìí, mo mọ orú èèyàn tẹ́ni yìí jẹ́, mo mọ bí lè tẹ́lẹ̀ jẹ́, mo mọ nǹkan tẹ́lẹ̀ lè end sí. Why tẹ́mi tí mo rí wọn, tẹ́yìn ò rí wọn? Any small thing, they can use it against you láti wá fi sáré tán life, láti wá bá ẹjà ni. That's why àmọ́ wọn onítorí gbé speaker àti speaker ń bára wọn sọ̀rọ̀. No, you don't need to talk to any speaker. Jẹ́ kó máa ṣe tiẹ̀ lórí platform ẹ̀, ṣe tiẹ̀ lórí platform tiẹ̀ náà. When you do mistake, àwọn fans ẹ̀ máa correct ẹ. Jẹ́ kó kọ́ yẹ kó àwọn fans tiẹ̀ náà correct ẹ. A máa ríyàn bíi mẹ́ta kan tó máa love ẹ látọ̀dọ̀ títí ẹ. Lẹ́jẹ̀nsì ẹ wò wọ́n pẹ̀lú àfà tẹ bá wọn pẹ̀lú mú wọn mẹ́ẹ̀dì, ẹ máa kó sínú kòtò wọn people yìí. Wàláì àtọ́yìn ìbákàrẹ̀ Ọlọ́run, because mo get wọn. That's why you see me, ìkíni wọn bá pè mí, ẹ̀rù máa ń bà mí. Èèyàn kan sọ pé ẹ mo yẹ mi ò like kẹ́ pè mí, mi ò nídìí, ẹ má pè mí, èmi ò fẹ́ kẹ́ pè mí, ẹ fi mí sílẹ̀, jẹ́ kí n dúró sórí àmọ̀rí comedy mi. Tí bá treat any case tó bá jọ mọ́ ẹ, tó bá address mi, tó bá tag mi, tí bá lè tí bá tag mi, àgbójú kò mẹ́ mi ní dọ́dọ̀ ẹ mọ́. Bí inú wọn ṣe rí kọ́ nínú yín ṣe rí. Ẹ̀yin rò pé lè help wọn ni. Tó máa ṣe birthday, ẹ máa fún wọn lówó. Ó rí gbogbo owó tẹ fún wọn yẹn, tẹ ẹ rí, tó bá jẹ́ pé small mistake tẹ ṣe lásán, they will use it against you. Ah, wàláì, they will. Ọmọ àṣẹ ṣe birthday, èyí lè máa dáwọ́ birthday fún wọn, but tẹ bá kọ comment kankan lásán tó yẹ kó ignore, wọn ignore, wọ́n máa lọ pick kíní yín, wọ́n lè flag page yín tàbí kó lọ fún another blogger kó máa blog yín, kó máa monitor yín. Bó ṣe máa roll nìyẹn. Wọ́n máa ń roll pẹ̀lú inú tí ò dáa. Ọlọ́run, because mo jókòó, mo wo gbogbo wọn báyìí pé ṣáwọn èèyàn ń get bí wọn people yìí ṣe ń roll ni. Bó ṣe máa ń roll nìyẹn. Thank you ọ̀rẹ́ mi, mo rí yín, Princess olórí Ọlọ́run, olórí princess. Bó ṣe máa ń roll nìyẹn. Wọn ẹ máa lọ máa comment lọ́dọ̀ wọn tásìkò bẹ́ẹ̀ de wọn bá tó, ẹ máa ṣe ẹlòmíì, máa tún send gift fún ẹlòmíì, gold tẹlòmíì ò lè lò, ó máa rà fún wọn, ẹ ṣe gbogbo ẹ fún wọn. Tí nǹkan kékeré bá ṣẹlẹ̀, wọn ò ní rántí oore tẹ́ ẹ ṣe fún wọn mọ́. Wọ́n máa jáde wá tẹ̀ sí yín lójú ta gbangba pẹ̀lú shading. Ẹlòmíì tí ó bá lè tẹ̀ sí yín lójú ní ọ̀nà, ó máa máa shade yín ni. Ìwọ tó ń shade náà ti mọ̀ pé wọ́n ló ń shade. Ó yẹ kó o mọ̀ pé tí bá shade èèyàn sìn, ó yẹ kó o mọ̀ pé wọ́n mọ̀ ń shade. Kò yẹ kó o gbà tó ṣe pé wọ́n pé mi àti ìlàjọ sọ̀rọ̀, wàá mọ̀ pé wọ́n mọ̀ ń shade náà. Bó ṣe má ṣe nìyẹn. They will not let you go. Àgàgà tó bá lọ rí ẹ, tó bá lọ comment lọ́dọ̀ ẹni tó wá ń bú wọn lọ́wọ́lọ́wọ́, ó dáràn, ó kú. Wọ́n máa gbé page ẹ fihàn kan, wọ́n á gbé ẹni yẹn fake profile, òun ló máa jẹ́ ẹni yẹn ni olórí yẹn ló máa jẹ́ pé òun ló máa lo fake profile fi attack ẹ, attack ẹ everywhere, attacking ni. Ó máa lo capital letter olórí bulo notice me ni. Ó máa máa attack ẹ everywhere, ní máa jẹ́ káwọn èèyàn hate ẹ, because ó ti ṣe nǹkan tó kéré, nǹkan tó yẹ kó fojú fò, tó yẹ kẹjọ settle náà dájí ẹ lè settle ẹ. Ẹ get bọ́n people yìí ṣe ń roll ni. Mo ní mo rò, mo wò wọn, mo wò wọn, mo ya mo náà wọn eléyìí, wọ́n ti tẹ̀ mí, wọ́n fẹ́ ṣù amọ̀rí padà yìí. Mo sá ni, mo ya ṣe kí ni, mo dá dúró ni o. Mo ya ń pariwo, mi ò sí ní team yìí o, mi ò sí ní any team, mi ò sí bẹ́ẹ̀, because mo ti wọ ọ ní tó bá fẹ́ lọ nínú team, ó dáràn, wọ́n á gba ẹ̀mí lẹ́nu ẹ̀. Tẹ́mi bá fẹ́ kú lẹ́nu ẹ̀, kí ló kàn? Ṣòro pé wọ́n rí ni àwọn orí tó wọn bá pa ṣáàtì wọn mọ̀ rẹ̀, wọ́n tún máa bára wọn sọ lórí pé àfà kí ni wọ́n kọ lẹ́nu ìní tí kò yá, jẹ́ kí èmi náà sáré lọ. Wọ́n máa ń bára wọn sọ̀rọ̀ lẹ́yìn. So ìwọ tó wá comment, 20% of the blogger have come on, 20% yẹn gan ẹ̀ ọ̀hún kò sí conscience kan kan lẹ pè báyìí.
I'm talking to one of my sisters today. She was like, "Amori, ó ń bẹ̀rù, ó bẹ́ẹ̀ mi sọ." Mo ní ẹ̀wọ̀ mi ìfẹ́ bá anybody sọ̀rọ̀. Tó bá jẹ́ bí Facebook, àdún ó ní à mi ò ṣe bẹ́ẹ̀, ẹ̀yin lẹ mọ̀ pé ẹ̀rí bẹ́ẹ̀. Tó bá dọ̀lẹ̀ lè change pẹ̀rẹ̀, kò sẹ́ni tí ò ń change lórí bú ní everybody. A máa change ni. Mo ti wà mí sọ ti kọjá one year, mo mọ̀ bára mi ni. Mo mọ̀ bára mi tí bá ti pé kọ́ ti dé báyìí, tí mo rí pé social media ni, tí má jàjà fẹ́ gbé hello, òun sùn ní pàkà máa sáré kọ̀tẹ̀. Mi ò fẹ́, mi ì fẹ́ aṣọ ṣètara mi, mi ì fẹ́ wàhálà. Wọn ò ní conscience. Ẹni tó fẹ́ wá, ẹni tó fẹ́ ga, tó fẹ́ tó ń rí pọ́n ti lálàá, tó ti lọ sókè, tó fẹ́ wá rọ́ mọ́ọ̀bù náà wá. Because bí mi ṣe wà yìí, àwọn kan máa tó di ìjọ kan, wọ́n máa tó bọ́ àmọ̀ rí. Àwọn kan jókòó láti fẹ́ wá ìṣubú ẹ. Ìwọ ló wà ní jẹ́ kán wá ṣubú ẹ. Ló máa jẹ́ pé Ọlọ́run sọ fún gbogbo ẹ̀dá tá bínú obìnrin, tá gbé jáde ní obìnrin, ṣáàfin abẹ́gbẹ́ bí ẹ ni, ṣáà bí ẹ bí ó ṣe bí obìnrin ṣe ń bí ẹ ni. Tó bá ní kí èmi Àmọ̀rí, tó bá ní kí n ṣubú, wọ́ ló máa ṣubú, ló máa jábọ́. Àdàbí tí mo bá rò burú síbi ẹ, tó jẹ́ pé kò ń ṣe bínú mi ṣe rí mi ṣe wá bẹ̀ sọ̀rọ̀. Tó bá ti rò ó ní kékeré, wàá kọ́ nípa yí ògbó ẹ lórí social media mọ́ ni, ó ti dẹ́ni ẹ̀yìn. Ibẹ̀ ló sì máa mọ̀ pé mi ò róbi sí ẹ. O ò ní rí profile ẹ mọ́, ọyàn tí ẹ nímọ̀ pé ṣì ń rẹ́ nìmọ̀, wọn ò nímọ̀ pé ṣì ń dún mọ́. Ibẹ̀ ló máa mọ̀ pé yes, ìwọ ni ẹnìkan sọ pé orí mi àdẹ̀lẹ́jà, ẹlẹ́dàá tèmi sùn, àbẹ́lẹ́dàá tèmi wọn kò sínú kòtò, torí inú ẹ̀ ò dá láti ilẹ̀ tó fi bá mi ṣọ̀rẹ́. Kí inú ẹ bá da ni, kí lè tèmi àti òṣèlú èmi àti ìyẹn ṣíṣọ̀rẹ́ lájọ tí mo ti wà lórí social media yìí, lájọ tí mo ti dé wọn àlàṣẹ àjẹsí ń sọ̀rọ̀ dè ní àdèjà. Tí bá dẹ̀ lẹ́ni tí tó rú mi lójú, máa lọ bá wọn. Ẹ ò ẹ adè máa ń rojọ́, adè máa ń sọ̀rọ̀. Kò torí ẹ̀ mi ò rí, kò rí mistake mi, ò rí mistake, torí pé láti ilẹ̀ inú ẹ̀ da. Àwọn tínú wọn ò bá da, láàrin 6 months, 7 months, 8 months, wọ́n á ti rí mistake wọn, wọ́n á ti rí mistake yẹn, wọ́n lè lo yí ọrùn, ó yápá, ó yẹ̀gbẹ́. Àwọn ẹ̀ gangan lè ṣùdílé. Ẹ sá fún wọn kó social media yìí. Orí mi àdá, orí ẹ̀ ò dá, wọn ò ní gbó ẹ mọ́, ó máa di ẹni àná ni. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ọkùnrin social media yìí, ẹ̀yin ní kẹ́ sá fún wọn, ẹ má bá wọn ṣọ̀rẹ́, ẹ jẹ́ kó kórí burúkú wọn síwájú. Ẹ wò mí ní kẹ́ má comment o, ẹ comment, ẹ bá ẹ comment, ṣùgbọ́n ẹ ṣe kí ni, ẹ má yẹ kí wọ́n bá ẹni bọ́ọ̀sì ẹ six ọmọ máa rojọ́ òṣì gánà pa ọ. Ẹ ṣe ẹ mẹ́ni tó wà lọ́dẹ̀ fake profile tó ń bá mi rojọ́. Èèyàn kan pè mí lọ́jọ́ pé profile ó ń sọ̀rọ̀ nǹkan èèyàn kan fún mi. Mo wá ní ẹ mọ̀ nǹkan tí mo ṣe fún mo wá ní, "Call me on video, I don't understand what you are saying." Ó ní, "I want to chat." Mo ní, "No, call me on video," because mi ò mẹ́ni, mi ìfẹ́ mẹ́ni tó fẹ́ wà nínú àkíní yẹn. Nǹkan tó dẹ̀ sọ fún mi, nǹkan tó rí ni. But mo ní, "Can you call me on video?" "No, you don't need that." Mo ní then mi ya block ẹ, because mi mẹ́ni tó wà lọ́ndà ẹ̀. Kó má jẹ́ pé ó fẹ́ wá gbá ọ̀rọ̀ lẹ́nu mi lọ máa bá lágbájá yá wá lọ gbé jáde pé àṣà ẹni ẹ̀yàn ti pè mí rí bíbá ọ̀rọ̀ lágbá ọ̀rọ̀ ẹni tó sọ fún mi gan, mi ò gbọ́dọ̀ sọ síta. Ó yẹ dọ́rọ̀ ẹni yẹn lẹ̀ báyìí lórí Messenger. Mo ní jẹ́ kó sọ̀rọ̀. Mo ní ẹ mọ̀ kọ́ tó bá ṣe, ẹ stun ẹ̀ sí fídíò ká sọ̀rọ̀ dáadáa. Ẹ nídìí ẹ̀ náà. Mo ní mo nídìí ẹ̀. Ó yà kọ́ọ̀tì bí ṣe máa mú wọn sí nìyẹn. Tí báyìí kó o ti pè má ní turn ẹ̀ sí fídíò. Èyí èmi àti ẹ ti jọ wà ń tà, jẹ́ kó gbégbé jáde kémi ẹ̀ ní turn ẹ̀ sí fídíò, jẹ́ àjọ rojọ́. Ṣèbó fẹ́ wá bá mi ṣe gbígbé bòrùn ni. Kó tó mú mi, èmi náà máa mú ẹ, àjọ máa múra wa ni. Tí bá ti ń turn ẹ̀ sí fídíò, wọn bá kọ́ọ̀tì wọn náà yọ wọn wèrè, wọn ló ṣí èèyàn, wọn akú dánidání. Èmi lẹ fẹ́ wá mú wọn ẹ lọ́mọ̀rí ìbáni ẹ ló ẹ mọ abẹ́ ẹ ìbáni ẹ turn ẹ̀ sí fídíò. Ó máa ń pè mí fídíò. Àyírọ́ náà, ẹ ká máa sọ̀rọ̀ lọ́ba. Ẹ turn ẹ̀ sí fídíò, ẹ turn ẹ̀ sí fídíò. Akọ̀rẹ́ pé wọ́n kọ́ọ̀tì ni wọ́n pè mí mọ́. Màá wá rẹ́rìn. Mo ní àṣẹ mo jọ́gbọ́n yín, ẹ̀yin olóṣì dédé. Èmi lè fẹ́ wá mú ohun ẹ̀ tẹ́ fẹ́ wá máa play. Ká ní ẹni tó ń jà lẹ́nijọ́ mẹ́ta kẹ́ni tó jà ká lórí òrùn mi gbé jáde ni á ti jà. Gbogbo wọn tó ń rán gbọ́n gbogbo wọn tó ń rán akọ̀rọ̀ rẹ, ẹ turn ẹ̀ sí fídíò. Àti ilẹ̀ mi bí ṣe máa ṣe fún mi mọ̀ wọn. Àkùkọ àga mi ẹ ti ẹ ṣe gàgà kékeré ni ẹ ń fẹ́ kékeré tó ń bọ̀ kó ga. Mi ò dẹ̀ bá gbogbo ìjà comedy lèmi wá bá yín ṣe. Ẹ Torí pé ẹ ti like lágbájá, like lágbájá, ẹ fẹ́ bí lágbájá wú gbogbo everybody, ẹ ti di ní ẹ ti di police station, kóòtù, ẹ̀wọ̀n. Ẹ lè jókòó kẹ́ ronú, kẹ́ rò pé ibo ni kíní ti wá. Ẹ dẹ̀ ń ṣe ìkà fúnra yín, ẹ ń gbóògùn ẹ lọ sórí ológun fúnra yín. Ẹni tó ti ga bí kẹ́ jù wálẹ̀, ẹni tó ń ta jẹ bí kẹ́ dojú ọ̀dẹ́. Ẹ wo ẹ̀yin ọ̀nà Ebúdọ́lá aláṣọkè ní o, orílẹ̀kẹ̀ gbogbo ilẹ̀ mọ̀ ọdún ní wọ́n pa ìmọ̀ foroko bí Fúnmi Beauty World ní. Ẹ bá mi sa ṣàṣàṣà, ẹ bá mi lọ sọ́dọ̀ Fúnmi Beauty World, Ebúdọ́lá aláṣọkè, Fúnmiláyọ̀ Rẹ́kọ̀yà bí Fúnmi Beauty World. Ẹ lọ sórí, ẹ wà lórí Instagram, wà lórí Facebook, ẹ lu ẹ WhatsApp wọn, ẹ pè wọ́n. Tẹ bá nínáwó ṣe, Fúnmi Beauty World ló lè ṣe é. Aṣọ òkè wọn kò ń ṣe aṣọ òkè ìgbàlódé leléyìí. Tẹ bó oríṣiríṣi, kò ń ṣe pé ẹ fẹ́ mú bóyá ẹ̀kan pé ẹ wò quality aṣọ òkè ni, kò ń ṣe àwọn yẹ́yẹ́yẹ́yẹ́. Ẹ lọ sọ́dọ̀ Ebúdọ́lá aláṣọ òkè. Ṣé kí n tún plẹ̀ fún yín kẹtù ẹni tó wà ń bẹ̀? Ebúdọ́lá aláṣọ òkè leléyìí, Fúnmi Beauty World ní àwọn ló lè ṣe é. Fúnmi Beauty World ló lè ṣe é. Ó yá, ẹ jẹ́ kẹ́ wò ó, ó kẹ́ wò ìtàn gbé aṣílẹ̀ yóò ní music. Ẹ jẹ́ kí n slow music yẹn. Ẹ wo eléyìí tí a tún ṣẹ̀ṣẹ̀ rí, eléyìí lélẹ́yìí, ẹ ti rí. Ẹ wo eléyìí, ẹ wo dáadáa, ó fẹ́lẹ́ ni, bundle ni eléyìí tí wọ́n fẹ́ fi ṣe ìyàwó ni, wọ́n fẹ́ fi ṣe ìyàwó ni. Ṣẹ́rẹ́lẹ̀ àwọn tó ṣe ìyàwó náà fẹ́ ní iṣẹ́ tí rí. Eléyìí la já níjọ́ Friday, dà pé next Saturday náà máa lo eléyìí. Ṣe ti Saturday tó ń bọ̀ náà máa lo eléyìí. Mo yọ music yẹn kó ń bẹ̀ ní Saturday tó ń bọ̀. Eléyìí tán lò léni lélẹ̀. Ẹ wo ti Olú Ọmọ, MC Olú Ọmọ, mo ṣàfi tó Olú Ọmọ, MC Olú Ọmọ wọ̀nyí. Ẹ ti rí eléyìí, eléyìí náà lò léni. Ṣe ti rí eléyìí náà lò léni? Ṣe ti rí? So oríṣiríṣi ló wà. Ẹ ti rí ti gèlè wà, kíní ìpele, fìlà wà. So ẹ pé Ebúdọ́lá aláṣọ òkè, Fúnmi Beauty World, àwọn náà lè ṣe. Ṣe rí apákẹ́lẹ́ náà, èyí náà ń lo eléyìí. Tó bá ti lò tán lẹ́nìí, ẹ jẹ́ kí n lọ wò bí fọ́tò ẹ̀ ti jáde. Ẹ jẹ́ lọ ilẹ̀kẹ̀ náà, à ń talẹ̀ ẹ jẹ́ lọ wò bí fọ́tò ẹ̀ ti jáde, torí tó bá ti dé party yẹn, mo ti ní wọ́n máa fún wa ní fọ́tò ẹ̀. So ẹ jẹ́ lọ wò bóyá fọ́tò ẹ̀ ti jáde. Tí fọ́tò ẹ̀ bá ti jáde, gbogbo ẹ̀ lẹ máa wò ń bíbà. Ẹ type Fúnmi Beauty World. Ok, ẹ jẹ́ lọ, mo fẹ́ lọ wò bóyá fọ́tò ẹ̀ ti jáde. Tí fọ́tò ẹ̀ bá ti jáde, gbogbo ẹ̀ ni máa fi wọ̀nyí bíbà. À ń ta irun náà, ẹ má gbàgbé o. Ṣẹ́rí irun lélẹ̀, à ń ta irun náà, orí natural. Ti rí human hair ní ṣẹ́ ti rí? À ń ta irun náà, ṣẹ́ ti rí? À ń ta irun. Aṣọ òkè lè la ṣẹ̀ṣẹ̀ já ní àná, àná la já ilé Ebúdọ́lá aláṣọ òkè. Ṣẹ́ ti rí aṣọ òkè eléyìí ní ajá lánàá? Eléyìí ní ajá ní ọjà lánàá. Ẹ ti rí eléyìí ti last week yẹn. À ń ta irun náà, ṣe ti front ẹ̀ lélẹ̀? Ṣe ti rí original bọ̀dọ̀ Fúnmi Beauty World? Ẹ ti lè rí original, kò ń ṣẹ̀wọ̀n tẹ́ máa rò tẹ́ pé kò ní sí bí láàrin one month. Ṣe ti rí ṣòdọ̀ Fúnmi Beauty World? Aṣọ òkè green lélẹ̀, Ebúdọ́lá aláṣọ òkè. Wọ́n ta cream náà, ẹ ti rí cream wọn lè set of cream wọn lélẹ̀. Eléyìí náà pè ní beauty skin tag. Tẹ́ bá ní tag lọ́rùn, tẹ́ bá ní tag pátápátá, ẹ pé Fúnmi Beauty World. Àìdú ni wọ́n ṣe láìmọ̀ fọlọ́kọ. Ẹ ti rí skin tag lélẹ̀ fún oríṣiríṣi àwọn èèyàn dẹ̀ ló wà. Most àwọn tó wà ní abroad, kò kí ṣe pé skin wọn, ìgbà míì omi tá a máa ń lò ló máa ń fa skin tag. Ẹ má gbàgbé o. Ṣé rí omi tá a máa ń lò, tá a máa ń lo ọṣẹ African soap, ẹ̀yin tẹ́ máa ní skin tag, táwọn èèyàn mi ò lómi ò mọ̀ kan tó fa skin tag. Ṣé rí omi tẹ́ máa ń lò, tẹ́ bá ń lo bí àwọn ọṣẹ tí African soap yẹn, àwọn ọṣẹ tó máa ń strong yẹn kan tó máa ń fa skin tag nìyẹn o. Skin tag tó bá wá sí ara yín, kò ń ṣe cream ló máa ń fa skin tag ńgbà míì o. Ṣé rí àtàwọn shampoo Ṣe mọ shampoo tó máa ń tà ní supermarket ní bíbáyìí, òun náà máa fa skin tag yìí o. So láti remove skin tag yìí, ẹ pè Fúnmi Beauty World láti remove ẹ̀. So ẹlẹ́ẹ̀kejì, a ní Exotic náà. Gbogbo ilẹ̀ mọ̀ wọn náà, ojúlọ̀ wọn náà, wọ́n ṣe àìmọ̀ fún olóko fún Exotic. Ìyẹn ni ẹ ti mọ̀ pé yẹn là ń polówó tẹ́lẹ̀tẹ́lẹ̀. So mo dẹ̀ sọ fún yín gbà yẹn pé wọ́n lọ fún rebrand ni. So wọ́n ti dẹ̀ ti padà, wọ́n ṣe rebrand wọn. So ẹ lọ sí ọ̀dọ̀ ọ̀nà àwọn vendor wọn. Ẹ lọ, máa ń fẹ́ gbọ́ wọn vendor wọn jáde fún yín so that ẹ lọ sọ́dọ̀ wọn vendors wọn láti lọ patronize wọn. Tí bá ti ẹ mọ̀ pé wọn ni mo máa ń lò tẹ́lẹ̀, tó ń dẹ̀ ti lọ sí kínní, mo ń bọ̀ o. Òun ni mo máa ń lò tẹ́lẹ̀, rántí pé òun ni mo ń lò nígbà yẹn tó wá sọ pé kí n stop ẹ, pé àwọn fẹ́ lọ sí rebrand. So wọ́n dẹ̀ ti lọ fún rebrand wọn.
Wọ́n fẹ́ pupa fẹ́rẹ́fẹ́. Exotic ni Exotic can shine tó tún ní lára ṣe.
Ẹ sọ́dọ̀ ẹ pagbo yí mi ká.
Ọba ni wọ́n jẹ́.
Ẹ wà sómi blog, ẹ máa rí wọn bẹ̀.
Ìtọ́jú àwọ̀ ohun ara ti kọjá ká para lásán o.
Ẹ máa rí wọn bẹ̀. Tóyìn Ìdó Ọ̀gọ̀gàn.
Exotic Cheat
Ah, ṣé mo fast forward kí ni Tóyìn Ìdó Ọ̀gọ̀gàn yìí?
Torí àwọn náà ń gbani lọ́wọ́ àwọ̀ tó tìmùtìmù kẹ́gbẹ́ dànù àwọ̀ tí
Tẹ́ bá fẹ́ ṣe Tóyìn Ìdó Ọ̀gọ̀gàn náà fún ẹni tó fẹ́ ṣe ẹlẹ́dẹ̀.
Táwọn lọ́lá tó ní ọmọ fi sọmọ aráyé lóore.
Ẹ jẹ́ kí n wọ́n bí mo fast forward
Níbi wọ́n ti ṣe jáde tí wọ́n ń ta àwọn cream, body oil, lotion, syrup.
Ẹ jẹ́ wo kí ni Tóyìn Ìdó Ọ̀gọ̀gàn yẹn bí a mo fast forward kí ni wọ́n sí bíbá so that mo ń bọ̀. Ah, mi fast forward ẹ̀ sí bíbá. Why mentioning my name? Okay, mi fast forward kí ni wọ́n síbí. So tí ní Tóyìn Ìdó Ọ̀gọ̀gàn tó bá di lọ́la, màá fast forward àwọn náà sí bíbá. So ẹ bá patronize Tóyìn Ìdó Ọ̀gọ̀gàn, African food ni wọ́n ń tà. Ẹ bá patronize wọn. Ṣẹlẹ̀ gbogbo wọn tá à ń gbé polówó wọn fún wọn ìgbà míì, òun ṣe pé a kàn ń try láti help ara wa ni pé kò sí kan tẹ́lẹ̀ rí níbi everybody, ó ti yé yín. Ẹ lọ sọ́dọ̀ ẹ̀ka gboyí mi ká, tẹ́ bá fẹ́ order, ẹ máa rí wọn bẹ̀, Exotic Chic and Shine. Ẹ lọ sọ́dọ̀ Ẹwà Beauty Blog, wọ́n wà ń bẹ̀. Ẹ lọ sọ́dọ̀ yí ó dà kí wọ́n ṣe Yíbá Ọmọlógo, wọ́n wà ń bẹ̀. Bó tún wà lọ káàrí wọn káàkiri. Exotic Chic and Shine ni, ẹ lọ sọ́dọ̀ wọn.
Torí àwọn náà ń gbani lọ́wọ́ àwọ̀ tó bá ti láàyè. Tìmùtìmù
Ẹ má worry. So tí bá ti bẹ̀rẹ̀ sí, ẹ mọ̀ pé mo stop cream wọn gbà yẹn. Tí bá ti bẹ̀rẹ̀ sí lò, máa tún sọ fún yín padà. So
Àwọn cream, body oil, lotion, syrup, ọṣẹ àti onírúurú ẹ̀. Exotic Cheat and Shine. Ọjà wọn yàtọ̀ sí òfegè. Ìtanijóni lára. Àwọn iṣẹ́ tó ń jáde nílé iṣẹ́ wọn rèé o. Ẹjẹ́ jọ rìnrìn àjò ẹ̀ ká fetí gbọ́ fojú gán ní ẹ̀. Alpha shower gel wọn ló mú àwọ̀ dákọ̀jọ tàmìnì jọ̀jọ̀ láì bọ́ni lára. Àwọn èèyàn rọ̀ ṣe tóró ṣe dáadáa láwọ̀. Arabian Strong Whitening Body Milk tún ní iṣẹ́ kan tó ṣaka máwọ̀ jáde tó máa tàbí tọ̀dọ̀. Ageless body lotion. Ìyẹn tawọ́ yọ̀bà.
So àwọn nìyẹn. So ẹ̀yin ọ̀rẹ́ mi, thank you everyone for joining me. Don't forget to like and love. This is Amori the comedian. Comedy ni o, ojú àjẹlágbé wọlé lè nù. So mo fẹ́ máa lọ, mo fẹ́ lọ jẹun, ebi ń pa mí. See you guys later tomorrow. Good night. Then ẹ má gbàgbé. Hi guys, ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́ ní gbogbo tẹ́ bá ti ń wò mí pátápátá. Àmọ́ rí oní comedy yín leléyìí o, oní green lemon yìí, green lemon ni òun la gbé wá lálẹ́ yìí. Ẹ wo, ṣe rí nílé ayé yìí, ilé ayé la ti bá kí ọmọọṣẹ́. Ẹ wo, èmi ò fẹ́ wà láti gbé yín kóra yín sí látàárọ̀ o. Ilé ayé wo, ilé ayé la ti bá kí ọmọọṣẹ́ kó fẹ́. Hi guys, ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́ ní gbogbo tẹ́ bá ti ń wò mí pátápátá. Àmọ́ rí oní comedy yín leléyìí o, oní green lemon yìí, green lemon ni òun la gbé wá lálẹ́ yìí. Ẹ wo, ṣe rí nílé ayé yìí, ilé ayé la ti bá kí ọmọọṣẹ́. Ẹ wo, èmi ò fẹ́ wà láti gbé yín kóra yín sí látàárọ̀ o. Ilé ayé wo, ilé ayé la ti bá kí ọmọọṣẹ́ kó fẹ́ kó lọ́dọ̀ ọ̀gá, ó máa ba ọ̀gá jẹ́ náà. Ṣé fẹ́ kí ọmọọṣẹ́ tó kó lọ́dọ̀ ọ̀gá, ẹ fẹ́ kó Kó like ọ̀gá ni, because gbogbo nǹkan tẹ̀kọ́ ń gbà bí ẹni gba ilé èkó ọ̀sán látàrọ, ó bí mi nínú o. Ilé ayé la ti bá nà ó. Ọmọọṣẹ́ tó bá fẹ́ kó lọ́dọ̀ ọ̀gá, tí ó jẹ́ pé kò ń ṣe pé ó dà, ó gba ọ̀gá yẹn fún ní òmìnira. Ibo ni ojú mi wà? Ọ̀gá yẹn fún lómìnira. Ẹ ṣé fẹ́ kó sọ̀rọ̀ ọ̀gá yẹn dáadáa ni. Gbogbo aládẹ mọ̀ pé ká má sàn kankan. Ṣe rí K1, Kẹ́hìndé rẹ̀ mi lẹ́kùn, mo rí ẹ̀yà ọ̀rẹ́ mi. Ṣe rí K1 The Ultimate tẹ̀ ń wò yẹn? Ṣe rí, ẹ má jẹ́ ká para wa. Ṣe rí Wàsíù The Ultimate tẹ̀ ń wò yẹn? Ẹ kílẹ̀ Máyégún the General, wàláì, tó bá ní kí ó ti bọ́ sí mu, ó ti bọ́ sí mu o, padà sẹ́nu ẹnu ẹnu. Kí ló ti bọ́ sí mu? Máa fọ́ etí ẹ̀ sọ́nà ọ̀rẹ́ mi. Ṣe rí K1 tẹ̀ ń wò yẹn? Gbogbo alamọ̀ ìwà K1, àfi ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ join music, kílẹ̀ ń pè kínní. Ṣe rí K1, gbogbo alamọ̀ wa K1, àfi tó gbá bá fẹ́ parọ́. Àwọn ìwà kan wà tí K1 The Ultimate máa wù tó jẹ́ pé gbogbo everybody ló mọ̀. Ṣe nígbà tó ń gbé lọ́kọ̀tà, èmi tẹ́rí tí mo jókòó yìí, mo ti tajà fún wọn rí. Yes, ọ̀rẹ́ mi, èmi tẹ́rí tí mo jókòó yìí, èmi ti tajà fún wọn rí. Èmi tí mo wá di ẹni tó ń gbẹnu sọ Ọlọ́run. Ta ló wà ní kálọ? Ọ̀rẹ́ mi, kálọ kẹ̀ mi ọ̀rọ̀ K1 máa sán bí. Ẹ ṣé ẹ jẹ́ ń sọ fún yín, ṣé rí, mo lè sọ díẹ̀ nínú wa Mayegun General fún yín. Èmi tí mo wò yìí, tẹ́ ń wo tí mo dúró síwájú yìí, step kíní mi, ọjà náà máa ń tà. Àwa máa ń gbé ọjà lọ fún wọn ní Ọkọ́ta. Tí wọ́n bá gba, tá bá kọlẹ̀kùn lé wọn báyìí nígbà yẹn láàárọ̀, tàbí gbé pé ẹ gbé ṣu sílẹ̀, kí lẹ́gbẹ́ wá, àwọn máa kanra bí ajé elékùrú ni. Ṣó ti yé? Àwa ìyá mọ̀ wá wọn. Wọ́n dẹ̀ ní mọ̀ wá fún wa ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́, mọ̀ wá fún wa. Àwa sì kéré ńgbà yẹn, tọ́wọ́n sì wà nílé wọn ní Ọkọ́ta ńgbà yẹn. Mọ̀ wá fún wa ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Ṣé ẹni oníkálukú ló ní opinion? Ẹnìkan jáde, ẹ wọ́n kọ́lé mẹ́ta. Ok, Ọlọ́run, ta ló wà ní kálọ̀? Ọ̀rẹ́ mi, ẹ sọ, ẹ wá ẹni ọ̀rẹ́ yẹn wá sí ní bọ́ọ̀sì mi. Ta ló tún ló wà ní kálọ̀? Ṣọ́n ti mú wa, ṣọ́n ti ṣe, wọ́n ti máyìndé ni àbí àyàn àjọlú? Ṣó ti yé yín? Ṣé rí K1 The Ultimate tí gbogbo yín tẹ́wá tó gbé ń pariwo lé ní pé kínní yẹn, ìwà K1 The Ultimate, my good general, kò lè change láéláé, àbí tó gbá bá fẹ́ parọ́. Wàláì, tó gbá bá fẹ́ parọ́. Láti ilẹ̀ níwá wọn, ṣe mọ̀ ẹ̀lọ́ àmúwá mẹ́jàre, láti ilẹ̀ ìwà wọn kò ń ṣe wọ́n ń ṣe òkú òróró, but wọ́n jẹ́yàn kan tó jẹ́ pé paramọ́lẹ̀. Wọ́n ti lọ sí eré níbì kan wíwá ìsọkọ́ta tẹ́bà tí wọ́n kọ́ta ìwà mọ́kọ́ta rí. Ẹ lọ sí Ọkọ́ta náà ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, Àgọ́ Palace Way, Àgọ́ Palace Way ní Century, sálẹ̀ Century, lórí lipstick àti makeup. Àmọ́ olúwàgbọ́n, Àgọ́ Century náà ń gbé ní Century ní sàlẹ̀sàlẹ̀ nísìnyí ẹ ti ṣe, ó ti yé yín. Remove this filter, ọ̀rẹ́ mi. Ah, ẹja àfilẹ̀ Adébùkọ́lá, Adéwálé Adébùkọ́lá, ẹja àfilẹ̀. Tá a bá fẹ́ wá ṣe irú ṣóò báyìí, irú lipstick báyìí ló yẹ ká máa gbé síwájú. Àmọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ojú ẹ ju ìyàrá náà. Ẹja lórí eléyìí báyìí, irú eléyìí, irú a bá fẹ́ wá sọ irú ọ̀rọ̀ báyìí. Àgọ́ ilẹ̀ Yorùbá ní K1, ẹ sọ díẹ̀ kẹ́ drop matter àbí o. Ògo ilẹ̀ Yorùbá ní K1 sọ ìgbà bí o. Ìsọlọ̀ kò ń ṣe Ìsọlọ̀, àgọ́ òun ṣe Ìsọlọ̀. Àgọ́ Ọkọ́ta Palace Way ní K1 gbéǹgbà yẹn ní Máyégún gbé. Bọ́sọ̀ ọ̀rẹ́ mi, bọ́sọ̀ aná ń gbé nísàlẹ̀ ìsàlẹ̀, kò ń ṣe Ìsọlọ̀, kò kí ń ṣe Ìsọlọ̀ náà ń gbé. Èmi ọ̀dọ̀ step mother wa lèmi wà ń gbà yẹn. Àwa la máa ń lọ tajà fún wọn, àwa pọ̀ dáadáa. Ọ̀rẹ́ mi kan wà ń bíbà ẹ̀, òun náà ṣe wà lamẹ́ríkà sí àmọ́rí tí dàyàmà tàǹgẹ̀gbà wà. Aláyọ̀ bá kọ́ péjì, ọjà wo ló ta ní àgbà ìgbà yìí? Ah, èmi mo ta ata, mo ta ṣu bọ́sọ̀rí bọ́sẹ̀nu. Ọ̀rẹ́ mi yẹn ti wà lamẹ́ríkà sí. Epo ni o, epo ni màmá tiẹ̀ máa gbélé òun lórí. Ṣó ti yé yín?
Àmọ́ ọ̀rẹ́ mi kí yí o ojú ìgbà Ọlọ́run, epo ni màmá ẹ̀ máa gbélé lórí. Èmi máa gbé ìgbà mi, èmi lè gbé iṣu. Ó ti yé yín. Ọkọ́ta is under Ìsọ local government. Yes, àmọ̀rí bẹ́ẹ̀ ni, bọ́ àgọ́ ní K1 ń gbéǹgbà yẹn ní under century nísàlẹ̀ tó ń gbéǹgbà yẹn. Ibi ilé wọn ló kán ẹ̀gúsí kànáà, ilé wọn tó ń gbéǹgbà yẹn kó tó di pé wọ́n gbogbo àwọn ọmọdé ọmọdé ọjọ́ sí nìyẹn. K1 jẹ́ sí mi èdè kan gbàǹgé kiri àwa ọ̀rẹ́ o. Ẹ amọ̀ríláyọ̀ ọlọ́jà ìsọlọ́hún, step mother mi ló máa gbọ́jà lèmi lórí. Ìyá Jùmọ̀kẹ́, òun náà gbọ́jà àgbèpolé Jùmọ̀kẹ́ lórí. Ẹ Zainab, kí Zainab máa ta? Èmi máa ta. Ìgbà mi mo lè gba aṣọ àti tomato. Zainab, Jùmọ̀kẹ́ máa ta epo. Kí Zainab máa ta? Zainab máa ta ẹja dídí, àwọn ẹja ẹja ẹtú yé yín yé pa kí lélẹ́ ìyá mọ́ Ọlọ́run. A máa wá lọ sí ẹnu géètì wọn. Tó bá di ní ìrọ̀lẹ́, a máa kan géètì. Ọmọ àti mọ iye iṣu tán fẹ́ rà, àti mọ iye ata tán fẹ́ rà. Ṣó ti yé yín? I wonder o, when she talk ṣe àgọ́ no be solo. No, àgọ́ yàtọ̀ sí solo. Ṣé solo wa yàtọ̀ ságọ́ ni? À ń sọ̀rọ̀ àgọ́, ẹ̀ ń sọ̀rọ̀ solo. Ṣé kò ń ṣe mọ́tò àgọ́, mọ́tò Ìsọ̀lọ̀ kọ́lẹ́ máa wọ̀ lọ ságọ́ ni? Ọkọ́ta ni mò ń sọ. Ọkọ́ta Palace Way ló ń gbé ńgbà yẹn. Àwa ọmọdé ìgbà yẹn ta máa ń gbé iṣu wá fún yín lélẹ̀. Tó bá ti yá, wọ́n máa ń wọ white singlet ní láti ilẹ̀, white singlet ní báyìí. Wọ́n máa wá, tó bá ti wọ ṣòkòtò lọ́ngàn, máa wọ bá máa gbọ́jà lọ fún wọn. Wọ́n máa rajà. Lẹ́yìn tó bá ti rọjà, gbọ́dọ̀ dúró o, ó gbọ́dọ̀ dúró lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ní o, kó tó di pé ibi ọ̀dọ̀ wọn náà sí lúkúlúkú bá kàtà sí mọ́. Ẹ ti rántí local government ń kọ́ Òṣòdì sọ̀rọ̀ local government náà. Yes, Òṣòdì sọ̀rọ̀ local government yẹn. So none of you were Okota is Oga o. So none
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà o.
So none of you know Okota is abẹ́yìn náà sọ Okota kò ṣe sọ̀lọ̀. Hello Amori, please change your face, it is so scary. Mo fẹ́ kó scary náà ni, mo fẹ́ kó scary ni, mo fẹ́ kó scary ni. Ọ̀rọ̀ Alájì la fẹ́ sọ. Èèyàn Alájì nèmi sọ fún wọn pé àwa tá a bá ń gbé iṣu wá fún yín lélẹ̀, iṣu mi lẹ́ máa ń jẹ, iṣu ìyá step mother mi ni o, kò kì í ṣe mọ́mì mi, step mother mi ló ta iṣu. Àwa gbé iṣu lé mi lórí. Ṣé kí ah. Mo ń bọ̀ o, mo lọ sílẹ̀kùn ní o. Ẹ̀hẹ́, ó yá, kí lẹ̀ ń kọ́? I'm asking where is Okota and you are now argue. I don't trust you guys then. No, Àgọ́ Palace Way òun ni Ọkọ́ta, kò ń ṣe Ọkọ́ta. Ṣó ti yé yín? Àgọ́ Palace Way. Ẹ mọ, ok, ẹ mọ lúkúlúkú pàǹtàṣì tó ń kún gbà yẹn. Ọ̀dọ̀ ibi tó ń sin lúkúlúkú pàǹpàgbẹ̀ náà ń gbé, ibẹ̀ ni K1 ń gbé gbà yẹn. Àgọ́ yẹn ló ń gbé. Àwọn ọmọdé àná lélẹ̀ tá máa ń gbọ́jà wá fún yín. Àwọn ọmọdé àná ilé yẹkẹ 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 sẹ́nìkan sí yín. Àwọn ọmọdé àná tá ọ́ jẹ́ iṣu step mother mi lẹ́ máa ń jẹ́ ńgbà yẹn. Ọmọ yín láyọ̀, àmọ́ Auto Bam Bam go soon come for you. Kí ló dé? Kí ló fẹ́ wá fún mi fún? Ṣé mi lọ sọkọ́ta is before Sẹ̀lẹ̀ bus stop? No, ṣe rí Ọkọ́ta before roundabout lẹ́ ń sọ yẹn. Tẹ́ bá ti yà wọnú ilé àgọ́ nísàlẹ̀ Century ní Thomas, ibẹ̀ náà ń gbé ńgbà yẹn. Ibẹ̀ náà wọ́n ń gbé. Àwa ṣe èmi ò ṣe ọwọ́ fún wọn náà. Ẹ̀ bá máa ń kiri lọ ṣu lọ fún wọn ni. Ìyàwó la máa iṣu tó máa ń jẹ ńgbà yẹn. Wọn kì í jẹ́ ṣẹyọ kan o. Ṣó ti yé yín? Iṣu tí mo ọmọ lè ní à tó bá dọ̀la olójú lẹ́wúlẹ́wú iṣu Mo máa ní ṣuṣu oṣù kan, bí aṣọ 15, bí 10, a máa gbé lọ fún wọn. Step mother mi máa ní àṣọ ti ṣe tán, a máa gbé lọ fún, a máa lọ kan géètì, kan géètì, kan géètì. Àti ilẹ̀ náà ti náà boys yẹn àtajá ọ̀nà ajá náà gbà yẹn. Àwa ò kí ń wọlé bẹ̀ yẹn o, àwa máa dúró. Ẹ mọ̀ pé àwa tajà ni. Step mother mi ni mo ń tá ìbá tajà. Ìgbà tí mo rí pé ọrùn máa ń wọ̀ mí, mo sá padà sọ́dọ̀ ni, mo sá kúrò lọ́dọ̀ wọn pé mi yá padà sọ́dọ̀ mọ́mì mi, wípé èmi wá ṣe ọdún dé lọ́dọ̀ yìí ni. Orogún, màá ṣe wá sọ orogún fún yín. Kò jẹ́ kó mọ̀ pé, kò jẹ́ kí daddy mọ̀ pé má kiri o. Tí daddy bá ti ń bọ̀, á ní kí n ṣe pé ọ̀rẹ́ mi wà mí báyìí, ó lè testify sọ̀rọ̀ tí mo sọ náà. Ọ̀rẹ́ mi wà mí báyìí náà, ó lè testify. Àjọ lọ secondary school ni. Èmi ó máa ní bí kí n má sọ fún daddy mi pé mo kiri. Tí daddy mi mọ̀ gbọ́dọ̀ pé mo kiri. Tí daddy máa ti dé lálẹ́ báyìí, á ní, à, báwo ni? À, ó ti jẹun. Á ní ọmọ ké mò ń kiri, mo ti kiri lọ. So iṣu ya ìyáálé mọ́mì mi yẹn, àwọn iṣu Àbújá, àwọn iná kọ́kọ́ mú iṣu Àbújá dàgọ̀. Àmọ́gíláyè bá kọ̀pì wọlé kí.